Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ọlọ́pàá ni wá o, bàbá ẹ ṣe gan ni. Ọlọ́pàá ni wá o, bàbá ẹ ṣe gan ni. Ẹ ò jẹ́ kí kẹ́kẹ́ pamọ́ gbogbo wa lẹ́nu. Àwa lánàá, àwa ń sọ̀rọ̀, ó dẹ́njà sọpẹ́. Àwa lánàá, àwa ń fọ̀hún, ó dẹ́njà sówó. Kìkì ọpẹ́ ló yẹ o, Ọlọ́run ayọ̀ bàbá ẹ ṣe. Ojú tó lé ní ẹ máa wò. Èmi ṣọ́ mẹ́sì mi, ọ̀làmì súnkàn mi, ọmọ bàbá wo lóye wẹ́wẹ́. Mò ń fẹnu sọ pé ojú tó lé ní ẹ máa wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wojú tó lé, ire owó, ire ọmọ, ire ayọ̀, ire àlùbáríkà nínú ilé yín pátápátá.
Mo máa ń ṣe gbogbo nǹkan mi ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Láti jọ aláyé ti dáyé, èmi Àkàndé Olóògbòjò tí mo ti ń kọ́lé látọmọ ọdún 15 ni mo ti ń kọ́lé nílé ayé mi. Àkọ́kọ́ létí mo kọ́, mo bùn kan nínú àwọn alálùfáà mi ní. Arápálá ò kí ń pariwo. Gbogbo nílọ bíbọ̀ mi, Àkàndé kò já sásán rí. Mo ń jọ látàná bí máa má dùn. Àwọn aṣáájú ò ní pariwo, kì í pariwo fẹ́ ní bọ́dì. Bóra mọ́tò kan tuntun, a máa gun nǹkan ẹni lẹ́sọ̀ọ́ lẹ́sọ̀ọ́ láláì ní lo special plate number. Bó bá ń lọ ní títì, ẹnìkan kò tiẹ̀ ní mọ́pò lọ, torí pé kì í lo special plate number, torí pé ara gbọ́lá ò fariwo. Bí mo ṣe ń jà ẹ̀ tèmi nìyẹn, jẹ̀lẹ́kẹ́ jẹ̀lẹ́kẹ́. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa kọ́lé, bẹ́ẹ̀ ni wọn ò ṣẹ̀ṣẹ̀ máa gun mọ́tò. Mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fẹ́yàn ní mọ́tò, mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fẹ́yàn nílẹ̀. Nǹkan tó jẹ́ pọ̀ tí mọ́ mi lára ni ó ti di bárakú o. Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé mo pé gbogbo gbọ́lẹ̀ máa ń sọ fún mi, ẹ̀ ń gbà mí láago, ẹlòmíì àwa bá mi nílé, a sọ pé paramount afẹ́kẹ̀yìn náà kẹ́ ṣe pàtí alárinrin kan bíi kẹ́ ẹ sílé. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ fún wọn pé mo lágbà tó bá lómi nínú, ìyẹn kì í máa yí pariwo. Ṣe lé kíkọ́ abẹ́ ti gbàgbé 2002, 22 years ago tí mo sílé fún màmá mi níṣẹ́ Ọ̀ṣun. Lọ́jọ́ yẹn lọ́jọ́ yẹn, ìyá mi Àníkẹ́ alájà tó ń yẹtọ̀ yìí bàtù, àbíamọ lọ́jọ́ tó burú, àbíamọ lọ́jọ́ tó kù díẹ̀ káàtó.
Àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ lọ́jọ́ yẹn màmá mi tún joyè aṣíwájú ti tàṣà, aṣíwájú tálásà látún níṣẹ́ rí Ọ̀ṣun. Àmọ́ ti pẹ́, ó ti pẹ́ ó, ó ti pẹ́ tá a ti ń ṣayé, ó ti pẹ́ tí mo ti ń bá bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ olórin ló ti dé, ọ̀pọ̀lọpọ̀ onílù ló gbẹ̀rí ọlẹ́yìn mi, táwọn náà tán ń ṣe bẹ́bẹ́. Bí wọ́n ṣe ń pariwo lé ṣíṣí ni wọ́n ń pariwo mọ́tò ríra. Mo rántí ọjọ́ ọjọ́ kan tálà omi tó ń jẹ́ Sùlẹ̀ mọ́nà aláìlúwà àlà omi máa láìka àbúrò tèmi Àkàndé olóògbòjò. Ìgbà tó kọ́lé, tó kọ́lé àjà, tó pè mí, tó gbà mí láago, tó sọ pé paramount. Ó ní pé mo fẹ́ ṣàdúrà sílẹ̀ èyí tí Ọlọ́run tó ṣe ṣe. Ó ló pa wọn alálùfáà, ó lóun ò ní pariwo. Èmi ni mo wá pàlàwò tó ń jẹ́ Súlẹ̀ mọ́nà. Mo ní Àlàó mi máa láìka, ò gbọ́dọ̀ pariwo. Mo lè ní Abbas Àkàndé, mo lè máa pariwo. Ayé ti mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ máa ṣe é, àmọ́ wàhálà o Sùláìmọ̀nà mi, mo ní pé ó gbọ́dọ̀ pariwo. Lọ́jọ́ yẹn Àlàó Súlẹ̀ ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ilé alájà mẹ́ta tó kọ́, alájà mẹ́ta tó kọ́, tó kọ́ ò sí àjà.